Kò wá sí ọ̀nà tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń gbé gbà ṣiṣẹ́ láabi wọn báyìí o. Ẹ wáá wo bí wọ́n ṣe jí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó, bí wọ́n ṣe jí 20 wọn gbé o, tí wọ́n sì sọ àwọn mọ̀lẹ́bí wọn, ìyá àti bàbá wọn, sínú ẹkún ìkorò débìí wípé àwọn mọ̀lẹ́bí wọn ò tí ì mọbi tí àwọn ọmọ ọ̀hún náà tí wọ́n wà dòní olónìí. Ẹ kú dédé àkókò yìí o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV. Ìròyìn ló mà tún dé sétí ìgbọ́ yín o lóní yàjóyàjó ní ọwọ́ bí ìrọ̀lẹ́ mú àṣálẹ́ Ọjọ́bọ̀ Thursday. Òun náà mà ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ló ṣẹlẹ̀ o, tí ìròyìn gbé jáde ní ojú òpópónà márosẹ̀ Òtúpò sí Enugu. Òun náà ní iṣẹ́ láabi yìí ti ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n fìdí ọ̀rọ̀ náà, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o. Ní kọ́mọ́nkébé eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ti gba ìròyìn ọ̀hún náà, òun ni wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀ níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ìyókù. Ìbaninínújẹ́ ńlá gbáà lélẹ́yìí jẹ́ o fún gbogbo àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ohun tó tún wá bani nínú jẹ́ ni wípé o, àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n wá o láti ilé ìkẹ́kọ̀ọ́ Fásitì Maiduguri àti Fásitì Jọ́ọ̀sì, èyí tí wọ́n gbéra láti rìnrìn àjò. Wọ́n rìnrìn àjò lọ sí ìlú Enugu mani o láti lè lọ́ọ́ ṣàjọyọ̀ pẹ̀lú Federation of Catholic Medical and Dental Students fún àpéjọ ọlọ́dọọdún eléyìí tí wọ́n máa ń ṣe, káwọn náà lè lọ́ọ́ ṣojú ilé ìkẹ́kọ̀ọ́ wọn gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó. Ẹ wò ó, àwọn òbí sì ń bẹ nílé o tí wọ́n ń ná òbítíbitì owó náírà lé àwọn ọmọ wọn lórí lọ́nà àti lè jẹ́ èèyàn, káwọn náà dẹni pàtàkì láwùjọ gẹ́gẹ́ bí àwọn ọmọ òun náà tí wọ́n yanṣẹ́ olùdóòlà ẹ̀mí èèyàn tí wọ́n yàn án láàyò, ìyún tí ń jẹ́ àwọn oníṣègùn òyìnbó, lérògbà wípé táwọn náà bá kàwé tí wọ́n yege tán, wọ́n á gbàwé ẹ̀rí mo yege láti di dókítà tí wọ́n yóò máa ṣe ìtọ́jú àwọn aláìsàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wá wò ó, láwọn ìpínlẹ̀ méjèèjì tí fásitì méjèèjì yìí wà tí wọ́n gbéra láti lọ sí fásitì míì láti lè lọ́ọ́ ṣe àjọyọ̀ pẹ̀lú wọn, làwọn Fúlàní darandaran ni wọ́n dá wọn lọ́nà o. Àwọn agbébọn ni wọ́n jí wọn gbé tèèfè. Kódà títí di àsìkò yìí, látọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí, òun náà ni wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún o. Títí di àkókò yìí, àwọn ọlọ́pàá wọn ò tí ì mọ̀bi tí wọ́n wá wọn sí o. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé ìròyìn ọ̀hún náà ó ti dé ọwọ́ wọn, àwọn sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ bó ti tó àti bó ti yẹ lọ́nà àti lè rí àwọn ọmọ ọ̀hún gbà lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn eléyìí wọn tún ń sọmọ kéékèèké o, bẹ́ẹ̀ sì rèé wọn kì í ṣe àwọn olóṣèlú. Ẹ wá wò bí wọ́n tún ṣe gbé wọn. Àwọn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ ọ̀la àwọn òbí wọn. Ẹ wo hílàhílo tó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí sí. Kódà ó dá ń lójú wípé àwọn òbí míì sì máa wà nílé o tí wọn ò tí ì mọ̀ wípé bóyá ọmọ wọn ó wà nínú àwọn tí wọ́n jí gbé, àbí báwọn ajínigbé tún ṣe jí wọn gbé yìí, inú bákúbálà òun náà làwọn ọmọ yìí máa wà o. Lérò inú ọkàn wọn sì rèé láti lè lọ́ọ́ ṣojú ilé ẹ̀kọ́ wọn ni o. Ẹ jẹ́ káwa náà gbé yẹ̀ wò àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n ṣà lẹ́ṣà láti lè lọ́ọ́ ṣojú ilé ìkẹ́kọ̀ọ́ fásitì kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá mọ̀wé dáadáa, tí wọ́n nájọ́ ọ̀la tó ṣe é mú yangàn, tí ò ní bojú fásitì jẹ́, òun náà ni wọ́n máa ń mú o. Ẹ wá worú àwọn akẹ́kọ̀ọ́ yìí tí àwọn Fúlàní darandaran ajínigbé agbébọn tí wọ́n fẹ́ dẹ́mi wọn légbodò, tí wọ́n fẹ́ bọjọ́ ọ̀la wọn jẹ́ láìrò tẹ́lẹ̀.
Bí k'Ẹlẹ́dùmarè kó máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ohun gbogbo tó sọra rẹ̀ di ẹ̀gbìnì ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú, ṣèbí yẹn tá a bá tiẹ̀ rí pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ lórí ètò ààbò kò tẹ̀ síbi tá a gbé gbà rárá o. Àtẹ̀ tí gbìyànjú rárá lórí rẹ̀, nítorí pé ojoojúmọ́ báyìí òun náà ní ètò ààbò ló fi mẹ́ẹ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn ènìyàn tó ń hùwà láabi wọn, tí wọ́n ń gbéṣẹ́ láabi wọn síta nílùú tó lọ́ba tó níjòyè, tí ó sì sí ẹnikẹ́ni tí yóò mú wọn, tí ò sẹ́nikẹ́ni tí yóò bì wọ́n lọ́wọ́ wò. Ẹ wò ó, k'Ẹlẹ́dùmarè kó bá wa dá àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, kó bá wọn dá wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé Fúlàní gbébọn-gbébọn yìí ó, kí wọ́n lọ bọ́ ṣe lọ́hùn-ún, kí wọ́n túbọ̀ láyọ̀ àtàlàáfíà. K'Ẹlẹ́dùmarè kó sì fún àwọn ọlọ́pàá, kó fún wọn ṣe o. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ẹ má gbàgbé lóòrèkóòrè láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ dákun torí Ọlọ́run, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ dákun torí Elédùà, ẹ tẹ notification bell, ẹ wá bá wa share rẹ̀, ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko.